Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí kó àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Adé lorúkọ mi, gbajúgbajà òṣèré.
Hi guys, I'm Daddy Freeze, convener of the Free the Sheeple movement and leader of the Free Nation in Christ. I greet you and I bring glad tidings. This message is for Nigerian pastors. There's so many claims in the media about miracles.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n spread fóònù yìí dáadáa. Wọ́n tiẹ̀ ṣubú tán, wọ́n àwọn tó sá sí lábẹ́lẹ̀ ní tó ń sọkú kò kí ń ṣàsìkò tó sọ gbọ́.
Wọ́n mọ̀, I swear to my living God, wọ́n wá ti fẹ́ mi pé wọ́n wá lọ hospital, wọ́n wá ti fẹ́ wà láìpẹ́ ò ní jí gbogbo láṣọ. Wọ́n mọ̀, I
Wùnmí, Wùnmí, ṣé o fẹ́ sọ fún mi pé gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ nípa ẹ̀, irọ́ ni? Ṣé o mọ̀ pé ìgbà tá a wá síbẹ̀ yẹn náà, mo rí àwọn aṣọ ẹ̀jẹ̀ tí mò ń béèrè lọ́wọ́ àǹtí mi pé báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí? Ó mọ̀ pé kò sẹ́ni tó bí ẹni rẹ̀ ọ̀rọ̀ àwọn òpè òkè kò tí ì yá.
Wo bàbá wèrè á máa dáa fún ẹ o. Àwọn olórí burúkú méjì, ìyá sọ ló lọ fọkọ, bàbá ń gbóbìnrin lọ lé ọmọ ẹ ní tìjú. Olórí burúkú lẹ́yìn méjèèjì àti bàbá Mohbad.
Ẹ jẹ́ ká máa wò ó, abiyamọ kì í ṣépè, òun ni mo gbọ́njú bá lókè erùpẹ̀. Èwo wá ní abiyamọ eléyìí tó tún sọ̀rọ̀ àlùfàǹṣá? Kí ló mú máa sọ irúfẹ́ àwọn ọ̀rọ̀ yìí? Kí ló sún débẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ lónìí. Ọ̀rọ̀ gbogbo ó mà ti ń dá lórí Wùnmí kẹ́. Ǹjẹ́ jẹ́wọ́ wípé àṣírí ńlá kan ń bẹ lọ́wọ́ Lizzy Anjorin tí Mohbad sọ sílẹ̀ kó tó jáde lókè erùpẹ̀? Ẹ wá wò ó lónìí, gbogbo àríyànjiyàn tó ń wáyé láàrin Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó, ó mà ní ìtumọ̀. Àṣírí ńlá tí Mohbad tú sílẹ̀ tó bọ́ sọ́wọ́ Lizzy Anjorin, kí ló mú wá? Màá mú wá fún yín lénìí gangan. Èwo tó wá ní gbajúgbajà gbóhùn sí afẹ́fẹ́ tó ń ṣe bẹ́ẹ̀ tó ń bu ẹnu àtẹ́ lu àwọn òjíṣẹ́ Ọlọ́run alààyè? Kódà ó mẹ́nu bà àwọn àgbà òjíṣẹ́ Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló pa wọ́n pọ̀ gangan? Ó tún sọ fún wọn wípé kí wọ́n lọ jí Mohbad àti Osinachi. Ẹ rántí gbajúgbajà obìnrin olórin ẹ̀mí gospel yẹn, Osinachi. Ó tún sọ bẹ́ẹ̀ pé tí ẹ bá ẹ má jẹ́ kí n ti tù jù bẹ́ẹ̀ lọ fún yín. Ẹ káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Lẹ́nìí àtútù ṣe bẹ́ẹ̀, àtútù dé o láti máa mú wá sí etí ìgbọ̀nyín bó ṣe ń lọ lágbo àwọn òṣèré. Ẹ wò ó, nǹkan kí sẹ́sẹ̀ ràgó lẹ́nìí o. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa wo ti èyí tá a ṣe kọjá, gbogbo àtẹ̀jíṣẹ́ yín la rí. Èmi lè sọ wípé bẹ́ẹ̀ ṣe ń fi àtẹ̀jíṣẹ́ yẹn ránṣẹ́ ló tún ṣe bẹ́ẹ̀ ló tún tì wá sí iwájú láti máa ṣiṣẹ́ takuntakun sí, láti máa mú àwọn nǹkan kan wá, láti wí pé à ń fún yín ní ojúlówó ìròyìn àbí ojúlówó àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nípa gbajúgbajà àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Òdú ni mí, mi kì í ṣe àìmọ̀ fólóko.
Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Lẹ́nìí lórí ètò Lágbo Òṣèré, ibo gangan là ń lọ? Ẹ má gbàgbé pé ọ̀rọ̀ ṣì ń lọ lọ́tún lọ́sẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Babadógún ọdún bọ̀ wá kú ọ̀la, December 6 lọ́jọ́ ìgbẹ́jọ́ mìíràn nílé ẹjọ́ coroner tó fìdí kalẹ̀ sí ìlú Ìkòròdú. Ẹ jẹ́ ká wo bí ọ̀rọ̀ náà ṣe máa lọ. Ẹ ti mọ̀ wípé àwa náà à ń tẹ̀lé wọn bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ yẹn. Prime Boy ni ọpọ́n súnkàn tí wọ́n fẹ́ fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ṣùgbọ́n kó tó dìgbà náà, kí làwọn nǹkan tó ti jẹyọ tó tún lè ṣèrànlọ́wọ́ ní ilé ẹjọ́ òun láwọn làwọn náà tún ṣàwárí láàrin ọ̀sẹ̀ yìí. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí gbajúgbajà èèyàn tó jẹ́ wípé agbóhùn sí afẹ́fẹ́ ni, àwọn olóyìnbó á máa pè ní on-air personality, àwọn ẹlòmíì á tún máa pè wọ́n ní media personality. Ó ṣe bẹ́ẹ̀, ó gbajúgbajà dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà orúkọ ìnagijẹ rẹ̀ ní gbogbo èèyàn mọ̀ sí Daddy Freeze, torí pé àwọn nǹkan tó máa ń sọ ńgbà míì a máa ta kókó tí àwọn èèyàn á dẹ̀ sí máa ṣe kí ni wọ́n á máa tú pé ohun tó sọ yìí tó ta kókó yìí, àwa bá ẹ túmọ̀ ẹ̀ dáadáa. Ó sọ ọ́, ó tún wá mẹ́nu bà ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ènìyàn, wọ́n fẹ́ jẹ́ ká kẹ́kọ̀ọ́ látara ọ̀rọ̀ yìí lénìí wípé àwọn èèyàn kan wà lókè erùpẹ̀ tó yẹ ká máa bu ọlá fún wọn. Bí àbá tiẹ̀ bu ọlá fún wọn, ọ̀wọ̀ tí ń bẹ lára àwọn wípé ẹni àmì òróró ni wọ́n, tí a sì mọ̀ wípé Ọlọ́run gba ọwọ́ wọn ṣiṣẹ́ àmì àti ìyanu. Ó yẹ ká máa bu ọlá fún wọn lókè. Kò yẹ ká máa ohun tó bá mú wa ká tá a lè sọ̀rọ̀ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bí ààrẹ orílẹ̀-èdè kankan bẹ́ẹ̀. Ohun tó mú wa tí a bá wà nílé ẹjọ́ tá a lè dìde fúyà láti máa sọ̀rọ̀ gbá adájọ́, kò yẹ ká máa ṣe bẹ́ẹ̀ fún àwọn ènìyàn tá a pè ní òjíṣẹ́ Ọlọ́run lókè erùpẹ̀. Kí ló mú mi sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí? Òun ló dífá fún ọ̀rọ̀ tí Daddy Freeze yìí sọ sí ẹnìkan tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ilé ìjọ olùdásílẹ̀, ká sọ pé alábòójútó. A lè má sọ wípé àwọn ló ṣe ìdásílẹ̀ ilé ìjọsìn yìí, ṣùgbọ́n àwọn ni Ọlọ́run gbé ìṣàkóso ilé ìjọsìn náà lé lọ́wọ́ lásìkò tí à ń wí yìí. Kí ló bá débẹ̀? Kí ló sún débẹ̀? Ó ń sọ̀rọ̀ nípa àwọn miracle, àwọn iṣẹ́ àmì àti ìyanu tí àwọn kan ń gbé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ká sọ wípé èèyàn burúkú ti bàyàn dáadáa jẹ́. Ká sọ nípa àwọn òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ò pè wọ́n, tó jẹ́ pé àwọn fúnra lára wọn ni wọ́n pè wọ́n, ni wọ́n pe ara wọn láti rí kíni, láti rí ohun mú lọ sí ẹnu. Ṣùgbọ́n wọn yìí ló wá tún, bóyá òun ló jẹ́ kí Daddy Freeze yìí sọ ọ̀rọ̀ yìí sí òjíṣẹ́ Ọlọ́run. Kí ló sọ gangan? Ẹ má jẹ́ kí n da yín lágara ọ̀rọ̀. Ǹjẹ́ jẹ́ rántí gbajúgbajà obìnrin olórin ẹ̀mí Osinachi tí ọ̀rọ̀ sì ẹ rántí ẹ̀? You are the living God, oh Eze, ẹ rántí orin yẹn? Ẹkú èmé, ẹkú èmé, ẹ rántí orin yẹn? Ó gbajúgbajà dáadáa. Arábìnrin yìí ló láǹfààní láti kọrin yẹn nígbà náà. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn a gbọ́ pé arábìnrin yìí jáde kúrò láyé. Ọ̀pọ̀ awuyewuye gan ló tún dìde wípé ọkọ rẹ̀ ó ṣe okùnfà bí arábìnrin yìí ṣe jáde láyé, látàrí bí wọ́n ṣe ń lù ú, bó ṣe ń lù ú lọ́nà tí ò gẹ́gẹ́ bí àwọn ọmọ ẹ̀ ti ṣe sọ. Ẹ má gbàgbọ́, ọ̀rọ̀ yẹn náà ó sì ń lọ nílé ẹjọ́ o, ṣùgbọ́n ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Daddy Freeze ó mẹ́nuba arábìnrin yìí, ó ní ọ̀rọ̀ tóun fẹ́ sọ yìí, ó bá gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run, ó bá gbogbo wọn wí lórílẹ̀‐èdè Nàìjíríà àti lórílẹ̀‐èdè àgbáyé káàkiri. Kódà ó sọ wípé tí wọ́n bá lè ṣiṣẹ́ àmì àti ǹjẹ́, ó ní tí wọ́n bá lè ṣiṣẹ́ àmì àti ìyanu kan, òun á fi ṣọ́ọ̀ṣì àtìlẹ̀ mọ̀ bóyá ń lọ ṣọ́ọ̀ṣì àbí kò lọ ṣọ́ọ̀ṣì, òun á fi ilé ìjọsìn tóun lọ, òun á fi sílẹ̀, òun á sì máa ṣe kíni, òun á sì máa lọ sí ilé ìjọsìn wọn. Ó wá sọ̀rọ̀ yẹn débi olórin tàkásùfè Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Ó ní tí òjíṣẹ́ Ọlọ́run yìí bá lè ṣe bẹ́ẹ̀, bá lè jí àwọn méjì yìí dìde, òun á ṣe bẹ́ẹ̀, òun á gbóríyìn fún, òun á sì máa lọ sí ilé ìjọsìn wọn. Ẹ mọ̀ pé ó ti kọ́kọ́ sọ̀rọ̀ nípa òjíṣẹ́ Ọlọ́run yìí nígbà kan rí, Pásítọ̀ E.A. Adébóyè.
Tó jẹ́ wípé lẹ́yìn ọ̀sẹ̀ 2, òun gan kò ṣe kí ni, kò get ara rẹ̀ nígbà tí àwọn èèyàn bá fà á gan lórí ẹ̀rọ ayélujára pé èé, ẹni yìí ló ń bu ẹnu àtẹ́ lù ú, àá igi mú jìnnà sórí, kí ló wá mú ẹ kó wá máa ṣe kó máa gbérú ẹni yìí, kó máa gbé wọn yẹ̀ wò. Ó tún wá ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i ló jẹ́ kí eléyìí tún wá fẹjú kẹ̀kẹ́ wípé ẹ ẹ Daddy Adébóyè ṣe wọ́n sọ̀rọ̀ nípa miracle kan tí wọ́n lọ ṣe ní ìlú kan lórílẹ̀‐èdè àgbáyé nígbà kan, tí wọ́n bá lè ṣe miracle yẹn náà fún àwọn kó lọ jí àwọn ènìyàn dìde. Ẹ gbọ́, kì í ṣe pé mo mú eléyìí, ẹ máa gbọ́ fọ́nrán tí mo fẹ́ fi hàn yìí, níbẹ̀ ló ti sọ. Èmi wá ń rọ gbogbo àwọn tó fẹ́ wo fọ́nrán yìí o, ẹ fetí balẹ̀ dáadáa, ẹ jẹ́ ká wo bí tá a fẹ́ gbà dá sí ọ̀rọ̀ yìí, torí pé nígbà míì ẹyin lohùn tó bá ti jábọ́ báyìí kò tún ṣe kó mọ́. Ẹlòmíì sọ̀rọ̀sọ̀rọ̀ ní Daddy Freeze yìí náà, sọ̀rọ̀sọ̀rọ̀ náà lòun, ṣùgbọ́n àdúrà wa ni pé ká má ṣe ọ̀rọ̀ sọ. Ẹ gbọ́ ohun tí Daddy Freeze sọ nípa àwọn òjíṣẹ́ Ọlọ́run alààyè lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mẹ́nu bà Pastor E.A. Adébóyè lórí wípé tí wọ́n bá lè jí Osinachi àti Mohbad dìde, wọ́n á máa lọ sí ilé ìjọsìn wọn. Ẹ gbọ́ ohun tó sọ.
Hi guys, I'm Daddy Freeze, convener of the Free the Sheeple movement and leader of the Free Nation in Christ. I greet you and I bring glad tidings. This message is for Nigerian pastors. There's so many claims in the media about miracles that you perform and that you serve a miracle performing God. I want to believe. I want to join your churches. I want to join your prayer groups. But you see, they say when evidence no dey, you go explain tire. So many celebs don lose their lives over the last 2 years. Can you please resurrect one, any of them? Lazarus was in the grave for 3 days. The King James Bible says he stinketh. But yet they raised him. Please, Osinachi, Mohbad, they never even bury. Well, he never even enter grave. They could not resurrect them. Eh? Mr. Ibu don dey there. If you read Mark chapter 3, the scriptures are very clear. There was a man with a withered hand in the temple. It was Christ himself that noticed him. The man did not notice Christ. You know, normal Christ miracles. Now, the woman with the issue of blood, now touching garments. Blind Bartimaeus, now they shout, "Hey, Son of David, Son of David, Son of David." Darius, now go look for Christ. Mm-mm. This man with the withered hand just dey, now Christ notice him. Nigerian pastors, please notice Mr. Ibu. They don amputate him leg. If any of una fit heal him leg the way Christ healed the man with the withered hand in the temple, he said, make he stretch him hand, the hand come out normal back. One day, make una help us heal Mr. Ibu leg. All these miracles, una go do 20,000 crusade. Inside the 20,000, three people wey nobody know go receive healing. Una say una dey restore womb, we no dey inside, we no know which womb they restore, which one they no restore. Forget all that one. Person wey don kpai, wey the whole world don announce, wey we know, one day resurrect am. Mr. Ibu wey they don cut him leg, wey we know, heal am. Na God I take beg una. I wan join una churches. Any day wey una resurrect any of the popular people wey we know, that day I close my church, I join your own. Ọlọ́run. The Bible speaks and says that greater works we will do. Christ walked on water. Up to now, I never see any Nigerian pastor walk on water. Oh. By now, if we are supposed to be doing greater works than Christ did 2,000 years ago, we are supposed to be holding crusade on the Atlantic Ocean. Everybody go just off their shoe for Bar Beach, begin dey waka go for water. We never see you. Greater works we will do. Elijah went to heaven in a whirlwind. Nigerian pastors say they enter private jet, they go abroad. Philip in Acts chapter 8 was transported miraculously by the Holy Spirit to a new location. I beg you, in the name of God. Holy Spirit transportation is free of charge. Philip did not have to pay one naira. He did not even have to buy business class seat like the one I'm sitting inside to travel. He was taken by the Holy Spirit. If your pastors have all this Holy Spirit, why they still dey enter commercial flight? Why they still dey enter a private jet? Make spirit carry them, go drop them for another place. Abi dem dey fear where spirit go carry them go? Say if he carry them go Gaza. Abi Nigerian pastor dey text me say, "Spirit no carry me go where I don't know." So that's what I want to share with you. I believe in God and I believe in miracles, but I doubt the miracles many of your pastors are proclaiming because evidence no dey. They say when evidence no dey, you go explain tire. No need to explain tire. One day, show evidence. I'm Daddy Freeze. I'm flying at 38,000 feet. All my love for you. I'm waiting. I want to join your church, please. This is not fight. I'm not calling you out. Oh. I want to genuinely join your church. But me, I'm not a typical Nigerian. I want to see evidence. God bless you all. Daddy Freeze loves you.
Kí Olúwa kó bùkún yín, òun ni ọ̀rọ̀ tó fi gbẹ̀yìn ẹ̀. God bless you all. Eléyìí ni ọ̀rọ̀ tẹ́ gbọ́ láti ẹnu Ìfẹ́dayọ̀ Ọlárìndé tí gbogbo èèyàn mọ̀ sí Daddy Freeze. Ẹ mú fẹ́ kéde nǹkan mẹ́ta mú. Ọ̀rọ̀ yìí ó sọ ọ́ ní ìbámu tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí àwọn olórin àti àwọn gbajúgbajà òṣèré tíátà. Ẹ gbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní kí wọ́n bá wọn ṣe kíni, kí wọ́n bá wọn ṣe ìwòsàn sí ẹsẹ̀ Mr Ibu tí wọ́n gé lọ. Ó sọ̀rọ̀ nípa àwọn gbajúgbajà celebrities tí wọ́n ti kúrò ní pé kí wọ́n jí wọn dìde. Eléyìí ló tún wá jẹ́ ọ̀rọ̀ tó jẹyọ lẹ́yìn bí ọ̀sẹ̀ mélòó kan tí ó ṣe kíni tó bá àwọn ìgbárùn, jẹ́ kí n sọ pé ìgbárùn àbí ìgbà ẹni tó bá pàdé lórí ẹ̀rọ ayélujára lẹ́yìn tó sọ̀rọ̀ sí òjíṣẹ́ Ọlọ́run kan, Pastor E.A. Adébóyè, nípa iṣẹ́ ìyanu kan tí bàbá náà mẹ́nubà ní ìlú Colorado nígbà náà. Ìgbà táwọn èèyàn ṣe bẹ́ẹ̀ tí wọ́n bu ẹnu àtẹ́lù ló tún wá padà ṣe irú eléyìí. Èèyàn àtiró wọlé, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ló mọ̀ pé eégún àtiró tó wọlé òun náà ni èèyàn àtiró tó jáde? Bàbá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa là á. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀, àmì ẹni tá à ń bá wí mọ̀, ṣùgbọ́n tẹ́ni tí à ń bá wí tí ò bá fèsì, ó fi ọgbọ́n sí ni. Ọ̀rọ̀ tí Daddy Freeze yìí sọ, òun ló jẹ́ kí àwọn èèyàn máa gbé kiri. Èmi náà fi láǹfààní láti gbọ́. Ẹ jẹ́ ká tó rẹ̀ mo ṣe ní pé ẹ jẹ́ ká fetí balẹ̀ ká gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa. Èmi náà dẹ̀ ti sọ ṣáájú wípé àwọn èèyàn tí wọn kò dá ló ti ba èèyàn tó dáa jẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn ṣe pọ̀, àwọn òjíṣẹ́ Ọlọ́run bó ṣe wà ní ẹ̀sìn Islam náà ló wà ní ti Kìrìsìtẹ́nì. Àwọn tí Ọlọ́run ò pè, àwọn tí wọ́n tiẹ̀ láǹfààní láti súnmọ́ ọ̀dọ̀ Ọlọ́run rárá, tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n pera wọn, tí wọ́n fi orúkọ Ọlọ́run tí wọ́n fi ń ṣìwà wù. Èmi ò bá Daddy Freeze wí o. Àwọn èèyàn tí òun náà ti rí ló jẹ́ kí, ṣùgbọ́n kò sí bó ṣe lè wá rí, ó yẹ kí a máa ṣé a máa sọ pé irú èmi fẹ́ lọ máa bu ẹnu àtẹ́ lu àwọn èèyàn kan kí n má mẹ́nu bà wọ́n. Ah, Ọlọ́run àtijọ́, Ọlọ́run ló máa ń pẹ́ kó tó múyàn, ṣùgbọ́n Ọlọ́run ìsìn, ẹ jẹ́ ká ṣọ́ra nípa ti àwọn nǹkan tá a máa sọ nípa ti àwọn èèyàn tí Ọlọ́run ṣẹ̀dá sórílẹ̀-èdè àgbáyé tí wọ́n pè ní òjíṣẹ́ Ọlọ́run àbí imam, sheikh, ẹni tí Ọlọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́. Ká má bàa fẹnu kọ, a ní fẹnu kọ. Wọ́n ní bàbá àti ìyá wọ́n jèso, eyín dẹ̀ ń kan àwọn ọmọ, eyín ò ní kan àwọn ọmọ wa o, látàrí gbóhùn tá a ti ṣe sẹ́yìn. Ìyẹn kò jẹ́ nípa ti ọ̀rọ̀ Daddy Freeze àti àwọn òjíṣẹ́ Ọlọ́run mìíràn tó ń bá wí lórílẹ̀‐èdè àgbáyé. Èmi iṣẹ́ àmì àtìyanu, ìta ni ìwọ tó fẹ́ máa question tí Ọlọ́run bá ṣe iṣẹ́ àmì àtìyanu nípasẹ̀ èèyàn kan? Ta ni ìwọ? Ọba adákẹ́dájọ́ ni o, àṣeyọ̀hún dìyẹn mú Daddy Freeze. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Mohbad tí Daddy Freeze wá mẹ́nu bà yẹn gangan. Òun ló wá fi jẹ́ kí n ṣe kí ni, kí n yànnàná ọ̀rọ̀ kan tó wà nílẹ̀ tó ń jà rìnrìn báyìí, tó ń gbóná fẹlifẹli. Ẹ rántí ọ̀rọ̀ kan ibi tí Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin tí wọ́n ti ń bára wọn fà á. Ẹ mọ̀ wípé nígbà míì tá a bá ń sunkún, a máa ríran. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Àwọn èèyàn kan tẹ̀ ń fi àtẹ̀jíṣẹ́ wọ́n fi ránṣẹ́ sí wa wípé kí ni ó kan àwọn méjèèjì? Àti mọ̀ pé tìyábọ̀ Òjó wà lápá kan, kí ló tún kọ ti Lizzy lórí ọ̀rọ̀ yìí? Ṣùgbọ́n kó tó kọ ti ọ̀rọ̀ àṣírí kan tí Lizzy tú jáde nípa ọ̀rọ̀ kan tí Mohbad fi ránṣẹ́ nígbà náà. Ẹ wá gbọ́, látàrí pé ọ̀rọ̀ tó ń lọ láàrin Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kí a máa fi irúfẹ́ fèrèsé yìí ká má fi máa ṣe àmúlò àwọn nǹkan tí ò dáa.
Ẹ rántí gbajúgbajà Ellen adẹ́rìn-pẹ̀kẹ́ Helen Paul. Bóyá eré ni o, bóyá àwàdà ni o, ó níbi tí ọ̀rọ̀ yìí ti ń lọ lọ́wọ́lọ́wọ́, ó wá mẹ́nuba ọ̀rọ̀ kan tí mo fẹ́, òun náà lẹ́ ń rí lójú amóhùnmáwòrán yìí. Ó béèrè lọ́wọ́ àwọn audience ẹ̀ wípé kí lorúkọ ọmọ aláǹgbá kékeré? Àwọn èèyàn bá dá lóhùn wípé Lizzy Baby. Ẹ wò, ẹ jẹ́ ká máa ṣọ́ra nípa ti àwọn nǹkan tá a máa gbé sórí ẹ̀rọ ayélujára. Ó ní, "My people, what is a baby lizard called? It is Lizzy Baby. I dey inside exam hall." Exam hall ló wà. Òun náà ni Lizzy Anjorin náà wá fi dá padà fún. Ó ní, "You na dey see, you na dey see," exclaimed professor, exclaimed professor, professor wey dey do comedy post. Na jeje I dey my lane o. Orúgbóbọ̀ ló ń sọ bẹ́ẹ̀. Lizzy Anjorin, nígbà míì àwọn èèyàn kàn máa ń bu ẹnu àtẹ́ lù ní wípé ẹ o ṣe ń ṣe gbogbo eléyìí, o ṣe ń ṣe tàmẹ̀lò, o ṣe ń pariwo palantia káàkiri. Èyí tí Helen Paul wá tún fi dá sí ọ̀rọ̀ náà. Tẹ bá wò dáadáa, lẹ́yìn ìgbà tí Lizzy Anjorin tó fi ọ̀rọ̀ yẹn léde wípé una don see una acclaimed professor wey dey do comedy post, na jeje I dey on my lane o. Àwọn èèyàn kan wá dá lóhùn wípé ẹnìkan tó pe orúkọ rẹ̀ moke dot baby, person sit down jejely. Òun lẹ́rìí yẹn, person sit down jejely, una go find her trouble finish, and by the time she fight back, they should start calling her names. Shey na shey you una fit accept am too? Make anyone cry my comment o, I go carry bucket give you cause I need tears. Ṣẹ́ni pé ẹnìkan wá tún sọ pé wèrè talk say na trending video, by the time I reply with her trending post, they will be crying. Lizzy Anjorin wá dá padà. Mo wá ní mo nífẹ̀ẹ́, ó lè jẹ́ nítòótọ́ àti lódodo, Helen Paul ó lè má bá Lizzy Anjorin wí, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tẹ́ bá rántí ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ, Lizzy tí mo máa ń pè ní Liza, torí Lizard ní ẹ rántí, tẹ́ bá ń bá wa bọ̀ lórí ètò yẹn, máa rántí dáadáa. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Helen Paul wá padà fi léde ló wá jẹ́ kí n wò ó pé ah, lótìtọ́ àti lódodo, Helen Paul náà ó dọ́gbọ́n fẹ́ yọ ara rẹ̀ kúrò nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ó ní, "Good morning, sis. Some people called me to inform me about my playful post and said you were angry. So sorry. It was not in any way referring to you. Sorry for the misinterpretation or timing. Thank you." Helen Paul òun ló fi lè ránṣẹ́. So sorry for the. Ṣe rí i pé ó ti fi ọ̀rọ̀ yẹn, ó ti fi wẹ ara rẹ̀ mọ́, ó ti wẹ̀yán kankan wípé òun ò bá wí o. Ọ̀rọ̀ yẹn gan, ó ti ṣàlàyé wípé ó dà wípé wọ́n ṣe òun gbọ́ ni, ó ní òun ò bá wí. Ṣùgbọ́n àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń gbà mí, àwọn èèyàn tí nǹkan bá ti ń ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn, gbogbo nǹkan tó bá jẹmọ́ la máa wá kiri láti rí pé Àbú epo sínú náà yẹn. Helen Paul padà jáde o, ó dẹ̀ ìṣèkíni, ó ra yọ ara rẹ̀ kúrò nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bí ọ̀rọ̀ yìí ṣe wá rí báyìí tí Helen Paul ti yọra rẹ̀, wọ́n wá ní ó kù ní o, ó kù ó kù níbọn ró, ló tún wá mú àṣírí kan tú jáde o. Lizzy Anjorin alágbẹ̀dẹ tó ń luni lójú kan, ó mà ní ó ní ìdí tó ṣe ń ṣe bẹ́ẹ̀, bó ṣe ń ta, tó ń tara, tó ń ṣe bẹ́ẹ̀, tó ń jáwọ́, tó ń na gbogbo ẹsẹ̀, tó ń na gbogbo ẹ̀ káàkiri, ó ní ìtumọ̀. Ìyábọ̀ Òjó náà tó ń fa tiẹ̀ lọ́tún, tó ń fa tiẹ̀ lọ́sì, òun náà ní nǹkan tó fẹ́ fàyọ. Ẹ má gbàgbé wípé gbogbo ẹnu ló ti kún ìyàwó Mohbad, ìyẹn Cynthia Wùnmí, tí àwọn kan pè ní CY, lórí pé ó lọ́wọ́ sí ikú ọkọ ẹ̀, olùkọ́ lọ́wọ́ sí ikú ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan ń dá Wùnmí lẹ́bi wípé òun àti ìyá Mohbad wọ́n lẹ̀dí àpòpọ̀ láti lọ gba agbẹjọ́rò kan. Kódà àbúrò Mohbad gan ó tún wà ní apá tí igun tiwọn, ìyẹn àdúrà, pẹ̀lú nǹkan táwọn akọrin àwọn aṣojú wa bá bọ̀ ní ilé ẹjọ́. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dé dúró yìí lásìkò yìí, Lizzy, ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí àbúrò ìyá Mohbad tó sọ nípa Wùnmí. Ọ̀rọ̀ gbogbo mà ti fẹ́ máa ṣe lórí Wùnmí báyìí. Ẹ kọ́kọ́ gbọ́ ohun tí àbúrò ìyá Mohbad, ohun tó sọ nípa Wùnmí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Wùnmí, Ṣé o fẹ́ sọ fún mi pé gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ nípa ẹ̀, irọ́ ni? Ṣé o mọ̀ pé ìgbà tá a wá síbẹ̀ yẹn náà, mo rí àwọn aṣọ ẹ̀jẹ̀ tí mò ń béèrè lọ́wọ́ àǹtí mi pé báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí? Ó mọ̀ pé kò sẹ́ni tó bí ẹlẹ́rẹ̀ ọ̀rọ̀ àwọn òpè òkè kò tí ì yá ipe bóyá à ń wèwe o nọ́ọ̀sì ọpẹ lọ́wọ́. Wùnmí, ṣé ìtọ́wò ẹ̀ bá wà nínú Mohbad, ó ní lọ scot free o. Bẹ́ẹ̀ ni ọlá ẹ̀jẹ̀ tó rọrùn lára èmi àti Mohbad, òun lọ́lọ́run máa bá mi fi pẹ́ o jẹ́ ká lù ìsọmọ yìí tó mi ti sọ pé wọ́n ló pa o. Mi sọ pé Naira Marley àti Naira Marley ò lọ́wọ́ ń bẹ̀, àmọ́ tí kúlé ò bá pa ni, tòde ò lè pa ni. Ọ̀rọ̀ wà nínú mi tí mo fẹ́ sọ, mo kọ̀ dákẹ́ ni mo ń wò. Àtàwọn olórí burúkú tẹjọ kóra yín jọ, tẹ́ kóra yín jọ, tẹ́jọ fọwọ́sowọ́pọ̀, tẹ́jọ ṣe bó ṣe wù yèmí kàn wò yìí ni o. Bí mo bá ṣe dùn èmi, ó yàtọ̀ sí bó ṣe dùn everybody, ó yàtọ̀ sí bó ṣe dùn ẹlòmíì. Mo kàn dákẹ́, mò ń wò ni, torí pé ó ń kàn mí lẹ́nu. Wùnmí, tọ́wọ́ ẹ bá wà nínú ikú Mohbad, yóò ní lọ láì jìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Bẹ́ẹ̀ náà ló ṣe máa ń rí tó bá jẹ́ wípé ọ̀rọ̀ yẹn ń ta àwọn ènìyàn lára. Ẹ gbọ́ ohun tí àbúrò ìyá Mohbad sọ lórí ọ̀rọ̀ pé Wùmí ó lọ́wọ́ sí àbí ò lọ́wọ́ sí. Èmi ò kúkú dẹ́nikẹ́ni lẹ́bi. Mo máa ń tẹnumọ́ fún yín lórí ètò yìí wípé ohun tó ṣókùnkùn sẹ́dàá kedere ni lójú Ọlọ́run. Lórí ọ̀rọ̀ Mohbad tó wà nílẹ̀ yìí, wọ́n ń bú Wùmí ní tòótọ́, kódà wọ́n ń bu ẹnu àtẹ́ lu ìyá Mohbad. Àdúrà gan bóun náà ṣe ṣe, wọ́n ń bu ẹnu àtẹ́ lù ú. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan ń bu ẹnu àtẹ́ lu bàbá Mohbad, Joseph Alọ́ba, lápá kan. Ẹ wá wo eléyìí tí ẹ tún ṣẹ̀wò tán yìí, ẹ ti wá rí i pé ibi tí a fojú sí ọ̀nà ògbàbẹ̀. Gbogbo ibi tí àwọn èèyàn igun ti Wùmí àti ìyá Mohbad tí wọ́n kọrí sí, àbúrò ìyá Mohbad kò máa bá wọn kọrí síbẹ̀. Ẹ wá jẹ́ ká tún tẹ̀síwájú. Ó ní ọ̀rọ̀ kan tí ẹ̀gbọ́n bàbá Mohbad tó sọ gangan nípa ìyá Mohbad. Ẹ ń retí pé kí n mú ọ̀rọ̀ àṣírí Lizzy wá fún yín tí Mohbad fi tí ó tó tú nípa àṣírí kan tó wà láàrin Mohbad àti Lizzy Anjorin. Ẹ fẹ́ gbọ́, ẹ máa gbọ́. Ibi tá à ń lò ní ibi tá à ń lọ kò jìnnà rárá, ibi tá à ń yà ló pọ̀. Ẹ gbọ́ ohun tí ìyá àgbà yìí tó dàbí ẹ̀gbọ́n sí bàbá Mohbad, Joseph Alọ́ba, ohun tó sọ nípa ìyá Mohbad gangan fúnra lára rẹ̀. Tẹ́yìn ò bá tí ń bá wa bọ̀ lórí ètò, àǹfààní ńlá lẹ rí gbà ó lénìí tá a tún fi mú fi eléyìí hàn yín lẹ́ẹ̀kan sí. Ẹ wò ó.
All the children, she left them. I asked yesterday. I got so many information yesterday. That's when those children were 2 years, was 2 years, 3 years. Mohbad was 8 years. Where this stupid woman called Iya Mohbad, when she left, tó ti lọ gbóyún, ó ti lọ gbóyún ní lọ́dọ̀ ọkùnrin míì níta, tó ti lọ gbóyún, ó lọ̀rọ̀ pẹ̀lú wọn ní lọ̀rọ̀ ìwọ àti Wùnmí ṣe ló ṣe bára yín mu, torí ẹ̀jìjọ́ máa pín transformer kiri ni. Mohbad ti kọ́ lórin, ó ní ṣe lẹ́ pín ẹ̀ pín transformer kiri ni. Ó lọ̀rọ̀ ìwọ àti ẹ̀ ṣe wọra, ó wọra yín dáadáa, ó wọra dáadáa, torí ẹ̀yin méjèèjì ẹ̀ mọ́ no yes ni. Tewúrẹ́ bá wa kó kìsì, báàgùntàn wa kó kìsì. That is whom you guys. Kí ló dé tẹ́ ń kán tẹ́ ń kánjú tẹ́ fẹ́ lọ bury ẹ̀? Èyí rọ́bọ̀rọ́bọ̀ yẹn tún ṣe tán sí ọ ní spirit Mohbad ń worry òun, ó ní kán jẹ́ kán lọ sí olórí bú abiyagba, abiyagba. Ìyẹn ìyá Mohbad ni mò ń bá wí yẹn. Abiyagba rádaràda, ríboríbo, orí rọ́bọ̀rọ́bọ̀ bí àfàkànyìn ẹ̀kọ́. Ó ń lọ sí spirit ẹ̀ worry, spirit ẹ̀ máa worry ẹ̀ pa ni ìyá Mohbad. Tó bá jẹ́ pé o ti mọ gbogbo o ti àṣírí bí Mohbad bọ́n ṣe pa sínú yàrá, àṣírí ẹ̀ ti tú sí ẹ lọ́wọ́, ọmọ gbogbo ẹ̀, ṣùgbọ́n ò sọ̀rọ̀. Ó pàdí pọ̀ mọ́ Wùnmí, ó pàdí pọ̀ mọ́ ìyàwó Mohbad, torí ohun tó máa jẹ tí ò jẹ́ kó gbọ́n, ìyá Mohbad, torí àtẹnujẹ tó máa jẹ tí ò jẹ́ kó gbọ́n. Wọ́n pa ẹ́ lọ́mọ, ọmọ ológo, ọmọ ológo, ọmọ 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 tọ́lọ́run ti yàn tó máa gbọ́n ìyà kúrò lára ẹ. Wọ́n pa á dànù mọ́ ẹ lọ́wọ́. Ó tún pàdí pọ̀ mọ́ wọn, ó pàdí, ó ṣàkìdí bọnú ilé ti ìyàwó ẹ̀ síbẹ̀. Gbogbo àwọn tán gang tán pa ọmọ ẹ̀ dànù náà nìyẹn. Àwọn náà ló tún sì jókòó tì. Ó tún ṣe tán, ó tún ní ẹ̀ ń lọ gba lọ́ọ̀yà, ẹ̀ ń lọ gba lọ́ọ̀yà against bàbá Mohbad. Ẹ fẹ́ rí wàhálà. Ẹ ti wo bàbá Mohbad pé ọ̀dẹ́ ni, pé kò léèyàn, kò ní. Ẹ fẹ́ wàhálà, lẹ fẹ́ kàn wàhálà. Ẹ̀yin ẹ lọ sùn ẹ̀.
Ẹ tún ṣe tán, ẹ lẹ́ẹ̀ lọ gbé Mohbad, ẹ lọ sí, excuse me, ẹ fọmọ ọlọ́mọ sílẹ̀. Bàbá Mohbad lòun ò tí ì sin ọmọ òun, ẹ fi sílẹ̀. Kí ni wàhálà délé bá yín sí? Ẹ̀yin ló bí ọmọ ni. Kí ló dé sẹ́? Kí ló dé táyé yín bàjẹ́ báyìí, ẹ̀yin set èèyàn kan? Ah ah. Ó lóun fẹ́ justice fún ọmọ òun, ẹ dẹ̀ ní sùúrù fún un, ẹ jẹ́ kó gba justice. We need justice.
Justice, justice, ìdájọ́ òdodo ni gbogbo wa ń pè fún lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ má bínú pé mi ò mú délẹ̀ fún yín dáadáa, mo kàn mú wá fún yín ní kẹ́ lè rántí ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ gbọ́ bí ẹni àkọ́kọ́ ṣe sọ lórí ìyàwó Mohbad, ìyẹn Wùmí. Ẹ gbọ́ bí ẹnì kejì náà ṣe sọ nípa ìyá Mohbad. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà máa já sí. Ọ̀rọ̀ náà ti ń fẹ́, ó ti ń fẹjú kẹ̀kẹ́ báyìí, ó ti ń kẹnu. Níbi tá a dẹ̀ wà yìí, mo fẹ́ jẹ́ kí gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun tẹ́ ti ń bá wa bọ̀ nígbà tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, kẹ́ máa bá wa fọkàn bá lọ, kẹ́ má bàa sọnù sójú ọ̀nà níbi tọ́rọ̀ yìí dé dúró. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú. Inú mi máa ń dùn pé lórí ọ̀rọ̀ Mohbad yìí, oríṣiríṣi àwọn nǹkan ló máa ń jẹyọ bí nǹkan tuntun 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 lójoojúmọ́, tó jẹ́ wípé wọ́n máa ṣe ìrànlọ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá, á máa ṣe ìrànlọ́wọ́ fún ilé ẹjọ́ gan, kódà lásìkò yìí tí ẹjọ́ ń lọ lọ́wọ́ ní ilé ẹjọ́ coroner. Eléyìí tí mo tún wá fẹ́ mú wá fún yín yìí, ó ṣeé ṣe kí n máa fi ṣe lọ torí ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ kò pọ̀, ṣùgbọ́n ohun tó ṣe kókó tó ṣe ìtumọ̀ lẹ́nu yìí mẹ́nubà. Mo fẹ́ yẹ kí ẹ farabalẹ̀ dáadáa, kẹ́ gbọ́rọ̀ yìí dáadáa. Ó náà ń dúró de àsìkò yìí kó tó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ló wá ń fi apá kan ló fi ń gba àwọn èèyàn. Ẹ tẹ bá rántí dá, ẹ ti mọ ẹni tí wọ́n pè ní Ṣẹ̀pẹ̀tẹ́rì, ẹ ti mọ ẹni tí wọ́n pè ní dárúkọ mi, mention my name now. Ẹ ti mọ àwọn méjèèjì yìí. Ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ Mohbad ló ṣe kíni ló mú mi lè sọ pé ó kó wọn papọ̀, mi dẹ̀ lè sọ pé ó kẹ̀yìn ara wọn síra wọn, ṣùgbọ́n nǹkan kan wà tí wọ́n jọ fà. Ìyá Mohbad náà tó lọ ń gbìyànjú láti lọ gbé òkú ọmọ rẹ̀ lẹ́yìn bàbá Mohbad. Ẹ gbọ́, ó ní òun lọ sí ilé ẹjọ́, òun lọ sí iléeṣẹ́ ọlọ́pàá. Iléeṣẹ́ ọlọ́pàá sọ fún wọn pé àwọn ti yàn dẹ́ tipẹ́tipẹ́. Ó wá kù sọ́wọ́ bàbá Mohbad láti ṣe kíni, láti tọwọ́ bọ̀wé kí wọ́n lọ gbé òkú ẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé pé ọjọ́ kan bàbá Mohbad ti sọ wípé àwọn ń kìlọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n fẹ́ lọ máa gbẹ̀yìn fẹ́ lọ gbé òkú ọmọ òun kí wọ́n dẹ́kun nípa ti ìwà yìí. Gbogbo ọ̀rọ̀ yìí ló ṣe bẹ́ẹ̀ mo kàn mú wá fún yín kẹ́ lè rántí dáadáa ni. Ṣùgbọ́n ibi tá a ń lọ ní báyìí báyìí báyìí, òun ni ọ̀rọ̀ wọn ní ta bá ń sùn, ta bá ń sunkún, a máa ríran. Òun ní ibi tá a fẹ́ mẹ́nubà yìí lórí ọ̀rọ̀ tí Lizzy Anjorin mẹ́nubà. Ẹ má kọ́rọ̀ Lizzy Anjorin dànù. Ó ṣeéṣe kí ó jẹ́ wípé ẹ̀ka ọ̀rọ̀ rẹ̀ sí látìgbà tóun àti arábí yìí, ẹni tó jẹ́ gbajúgbajà òṣèré tíátà tí wọ́n jọ jẹ́ akẹgbẹ́ wọn, ìyẹn Ìyábọ̀ Òjó. Ó ṣeéṣe kẹ má kọbi ara sí gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, mo fẹ́ jẹ́ kí ẹ ṣe kí ni, kẹ farabalẹ̀. Mo fẹ́ pàkíyèsí yín sọ sí gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí. Lizzy Anjorin mẹ́nu bà ọ̀rọ̀ kan tó jẹ́ wípé Mohbad nígbà ayé rẹ̀ ó sọ ọ̀rọ̀ yìí, ó sọ tí mo tó ẹ máa gbọ́, ẹni tá à ń gbéyàwó bọ̀ àbá kì í dáràn. Bẹ́ẹ̀ náà ló tún wá ń ṣe bẹ́ẹ̀ ló ń sọ àwọn ọ̀rọ̀ kan tó nítumọ̀. Ẹ̀yin kan lè rò pé kò nífẹ̀ẹ́ Wùmí, kò nífẹ̀ẹ́ ìyá Mohbad, kò nífẹ̀ẹ́ àwọn èèyàn tí wọ́n gbè sẹ́yìn bàbá Mohbad. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídùn yìí, ẹ wàá rí òkodoro ọ̀rọ̀ ohun tó mú kí Lizzy Anjorin máa fa ọ̀rọ̀ náà lọ́tùn, máa fà lósì. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn títí dìgbà mìíràn tí ẹ tún fi láǹfààní láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdún ni mí o, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ojú òpó Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ dẹ̀ má gbàgbé ibi tí mo ti ń bọ̀, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bu ẹnu àtẹ́ lu àwọn òjíṣẹ́ Ọlọ́run Nàìjíríà àti lórílẹ̀ àgbáyé, ẹ dẹ́kun gbogbo àwọn irúfẹ́ ìwà yìí. Ẹ mọ̀ ti Daddy Freeze, mi ò ní pé ó sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ yìí, ó ta bá àwọn èèyàn tí wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà, yálà mùsùlùmí àbí ti Kìrìsìtẹ́nì ni. Ẹ tẹ́bà mọ̀ bí ta ti ẹ náà, ẹ dá padà sẹ́yìn, ẹ rí ibi tí ọ̀rọ̀ náà ti ṣẹ̀ wá. Ẹ wo eléyìí ni màá fi yín lẹ̀ pẹ̀lú rẹ̀ lórí ọ̀rọ̀ àṣírí kan tí Lizzy alágbẹ̀dẹ tó ń lójú kan ó ní ohun tó fẹ́ fàyọ, ohun tó fẹ́ fàyọ náà lórí ọ̀rọ̀ ikú Mohbad, òun lè fẹ́ wò yìí o. Ẹ wò ó, kẹsì rí àwọn nǹkan dìmú níbẹ̀, kẹsì wá fi àtẹ̀jíṣẹ́ tiyín, kí lójú ìwòye yín, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
Gbọ́.
Wọ́n mọ̀, I swear to my living God. Wọ́n wá ti fẹ́ mi pé wọ́n wá lọ hospital. Wọ́n wá ti fẹ́ wà láìpàlà ó ní jí gbogbo láfẹ́. Wọ́n mọ̀, I ó tó bá pa mi tí bá kú lé ní wà láìpàlà ó ní jí gbogbo láfẹ́. Wọ́n mọ̀, I swear to my living God. Wọ́n wá ti fẹ́ mi.
Ó ní tó bá pa òun, ò ní jèrè gbogbo ayé ẹ̀. That is a curse. Kì í ṣe èpè lọmọ yìí sọ, ègún ló fi sínú láìfẹ́. Ègún, that is a curse. Nǹkan tó ń pè ní ègún gangan nìyẹn. That is a generational curse. My dear, má gbàgbé pé àwọn tó sá sí lábẹ́lé yìí tó ní pé kó má sọ̀rọ̀, àwọn náà gbé audio yìí jáde láti lè mú ẹ ṣínkún. Òrékelẹ́wà ìyàwó Angel, àwọn tó sá sí lábẹ́lé ní tó ń darí ẹ, tó fi ẹ́ ń jàjà tiwọn, tó ń fi ẹ́ já ògo wálẹ̀, àwọn tó gbé ẹ, tó fi òkú ọkọ ẹ, tó fi bà odidi ìdílé kan jẹ́ báyìí, àwọn tó gbé òkú ọkọ ẹ, tó fi da gbogbo Nàìjíríà rú, àwọn tó gbé òkú ọkọ ẹ, tó fi ń bully bàbá ọkọ ẹ, tó jẹ̀yà fún ọkọ ẹ, they are the same person that released this. Why do they release it? Àwọn kan sọ pé ọ̀rẹ́ ẹ ló release ẹ̀. Ọ̀rẹ́ ẹ tó release ẹ̀ yẹn, á jẹ́ pé ó ń bá wọn ṣiṣẹ́, torí pé péèjì àwọn tó sá sí lábẹ́, àwọn náà release audio yìí. Tó bá wo kú ọkọ ẹ, wàá rí pé set up ni. Tó bá wo kú ọkọ ẹ, àwọn ọ̀rẹ́ ẹ tó ń envy ẹ, ẹbí, ará, ọ̀rẹ́ tó ń envy ẹ, tó fẹ́ kó o ṣubú, àwọn náà tì ẹ́ ṣubú. Wọ́n tì ẹ́ ṣubú tán, wọ́n wá fà ẹ́ mọ́ra, wọ́n wá da yẹ̀pẹ̀ bò ẹ́ mọ́lẹ̀. O wá rí bàbá ọkọ ẹ bí ọ̀tá. Bàbá ọkọ ẹ kọ́ lọ̀tá ẹ̀. Àwa tá à ń sọ̀rọ̀ yìí kọ́ lọ̀tá ẹ̀, torí wípé ìwọ gangan ti ní ọ̀tá tó set ẹ́ up. Platform tí wọ́n ti ń bú bàbá ọkọ ẹ lẹ́nu, you were the first victim on that platform. You were the first victim. You were the first victim on that platform. Nígbà tí wọ́n wá ready àti bá wọn ṣiṣẹ́ pé ó yá, ó ti dé, ó ti humble, ó yẹ máa gbowó lórí òkú ọkọ ẹ lọ. Wọ́n fàyà mọ́mí ẹ náà, wọ́n ìyọkọ ẹ, wọ́n tí kò lọ sọ̀rọ̀. Ìyá ẹ náà ní pé òun leléyìí o, òun ò kú o. Wọ́n wá kó yín, ẹ̀yin méjèèjì, wọ́n kó yín sábẹ́. Wọ́n wá ń fi platform wọn, wọ́n fi ń gbé ìwọ àti ìyá ọkọ ẹ, wọ́n fi ń gbé yín sẹ́nu aráyé, all because àwọn ń gba donations. Àwọn Facebook tó ń lò, wọ́n ń gba monetization. Ó ní bọ́n ṣe máa jọ ń pín monetization yẹn. My dear, ta ni ọ̀rẹ́ tó súnmọ́ ẹ tó tì ẹ́ sínú kòtò? Ṣòro ọ̀rọ̀ tèmi máa bẹ́ẹ̀ sọ lálẹ́ ṣòro. Èmi ń tajà mi lọ́bọ̀ ma, èmi ò lóbò tí mo fẹ́ tà, mo ṣe máa ń tajà mi. Ọmọ ìyá mi jọ kó ẹ kú sí dada will go down for it. Tó bá jẹ́ pé orí stage náà yìnbọn fún mọ́, dada will go down for it. But ọkọ ẹ, ó ti fún wa ní story, ó ti fún wa ní àṣírí wípé inú ilé òun ò dùn. Ọkọ ẹ ti jẹ́ ká mọ̀ wípé tóun bá ti kú, òun máa ṣẹ̀sín. Ọkọ ẹ ń rìn nǹkan tí wò ó rí. Ọkọ ẹ mọ̀ a lot tí wọ́n kọ̀ láti sit ẹ̀ down. Sórí àwọn ọkùnrin, wọ́n lágídí ni, bọ̀ àwọn náà gọ̀ jù tá a bá mọ̀ wọ́n mú. Sórí ọkọ ẹ tó bá go through mental stress, kò sí ọkùnrin tí ò ní go through mental stress, my darling. Nígbà tí wọ́n gbógun ti ọkọ mi lórí social media, Ọkọ ẹ ò rí nǹkan kan o. Nǹkan tí bàbá ọkọ ẹ rí ń sìn wo times 1 billion nǹkan tọkọ ẹ rí ni. Ọkọ ò rí nǹkan kan o. N tó ṣe fún bàbá, tó ṣe fún ọkọ bàbá ọkọ ẹ, death sentence tó ṣe fún bàbá ọkọ yẹn, Ṣẹpẹtẹrì tó ṣe fún bàbá ọkọ ẹ. Sórí nígbà tó gbógun ti ọkọ mi, mo make inú ilé to be a palace, mo make inú ilé to be a playground, and I keep telling him everything will be fine. Kò sí ìyàwó ilé tó máa jáde tó máa ní ọjọ́ kan o, ọkọ òun ò sọ rí pé òun fẹ́ kú. There are times àwọn ọkùnrin mean it from the depth of their heart. They really want to quit, they want to give up, they want to die, they feel like quitting. Ẹlòmíì nínú wọn ti lọ fún yàn lóyún níta tí ò fẹ́ kíyàwó ilé ẹ̀ mọ̀. Ẹlòmíì ti lọ jẹ gbèsè, kò fẹ́ kíyàwó ilé ẹ̀ mọ̀. Ẹlòmíì ti lọ dógò, ó ti kọ́rùn, kò fẹ́ kíyàwó ilé ẹ̀ mọ̀. Á dẹ̀ wò pé, you know what, jẹ́ kó òun quit ẹ̀. Bọ́ sórí kọ́kùnrin yẹn tó kú, á ti máa sọ ayé tiẹ̀ ti sú òun, ó tẹ̀lé pé kò ń kú, ó tẹ̀ ìwọ ló máa ní bàbá wa kò sí nǹkan kan, daddy wa kò sí nǹkan kan, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé o mọ̀ pé nígbà míì wà tí ọkọ ẹ bá lówó, tó bá lówó bíi kárúnà, ó lè wà short of ₦10,000? Tó bá wá jẹ́ ìyàwó tó lájẹṣẹ́kù, ah, bàbá wa, ẹ broke kẹ̀, ah, mo lówó kan. Sórí mo lówó kan yẹn, BP àti ẹ̀ kọ́kọ́ wálẹ̀. Ó dìgbà tó bá kówó yẹn jáde kó tó di pé nonsense ni àmúdẹ̀ ní 10,000 yìí. Ọ̀rọ̀ 10,000 kọ́ ni mo fẹ́. Tiẹ̀ kọ́kọ́ gbélé ìdánilọ́ bàbá ẹ gbàdá, á wá gba 10,000 yẹn. Ẹ dẹ̀ wá wò ó, tí n bá lóun bá fún yín jù báyìí lọ, báwo la ṣe máa ṣe báyìí? Òun náà máa ń pè pé ìyá inú ilé, ìyá inú ilé, because tó bá kú, ó máa sọ ẹlẹ́nu. Tó bá fi lè kú, just like mo wọ Alhaji Oríyọmí Hamzat níjẹta àbíjẹrin, woman kan bímọ méje àbọ̀ ọmọ 10, wọ́n fẹ́ ṣèkómọ ní ọ̀túnla. Ọkọ ẹ̀ ló lówó lọ́wọ́, kò fóun. Ọkọ ẹ̀ dẹ̀ sọ pé owó tó níyẹn wàá kó jáde nísinsìnyí, òun á ṣó ẹ. Imagine, obìnrin bìnrin, ó bí kínní, ìkejì, ó bí bóyá 10 ló lóun bí. Very woman yóò tí lè 40 or 45. Máa yẹn dẹ̀ wọlé, òun á ṣó ẹ sìn, òun owó tó níyẹn wàá kó jáde. Máa yẹn dẹ̀ gbógun jẹ́, ó dẹ̀ kú instantly. Wọ́n dẹ̀ fẹ́ ṣe ìkómọ ní ọ̀túnla. Ọ̀rọ̀ ìjẹta lélẹ́yìí, èní ló yẹ kán ṣèkómọ. Máa yẹn dẹ̀ wọlé for real, ló dẹ̀ gbógun jẹ. Woman yẹn wá sá wá sọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat. Mo wo story yẹn. Tó bá sọ fún woman yẹn, tó bá sọ fún woman yẹn ní few minutes tọkọ ẹ fẹ́ kú yẹn pé ìyá wa tó bá ní 2,000 jẹ́ fún idiot yìí, á sọ pé irọ́ ló ń pa, kò lè kú. Àwọn family mi gan máa sọ wípé kò lè kú. Ọ̀rẹ́ mi máa sọ wípé fílẹ̀, kò lè kú, irọ́ ló ń pa, jẹ́ ó kọ́kọ́ kú ná. Tó bá kọ́kọ́ kú ná, ọrùn ẹ ló máa wà. My love, èèyàn kan wà tó wá ń bí ayé ẹ, èèyàn kan wà tó fẹ́ gba nǹkan tó ní. Àwọn tó fẹ́ ìyàwó ẹ̀jẹ̀ ni mò ń bá sọ̀rọ̀ o. Àwọn tó fẹ́ gba nǹkan tó ní, àwọn ni wọ́n wọlé tó ẹ̀. Sórí fídíò tó jáde yìí, fídíò tó jáde yìí, kò sí ọmọ kankan tẹ́ ẹ máa rán lẹ́wọ̀n. Tó bá ní lọ́ọ̀yà tó dájú, wọ́n máa gbé fídíò yìí wá. Kò sí bí Ṣẹ̀pẹ̀tẹ́rì ṣe lè tọ́jú ẹ tó, wọ́n máa wá gbé ẹ. Sórí from day one, tó bá pè Ṣẹ̀pẹ̀tẹ́rì níṣẹ́ lọ́wọ́, tó lóúnjẹ tó ń jẹ, já change aṣọ ibẹ̀. Ìjọ sọ fún ìyá ọkọ ẹ pé ọkọ ẹ sọ pé ever since tóun ti lọ sọ́dọ̀ NDLEA, life òun ti wà fucked up. Ó dẹ̀ wo ìyá ọkọ ẹ, ìyá ẹ dẹ̀ nìkan lọ máa wá dàda wá. Anyway, a máa get there.
Mo kú ẹ̀, mo fi sọ́wọ́ náà, mo fi ẹ́ sọ́wọ́ náà, ìjọ mi ìsinmi ìlú ti kọ́kọ́ fún ẹ. Mo fi ẹ́ sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí, ò lè pa gbogbo family. Mo wá wọrí, ìyá ẹ máa jẹ́.
Ṣùgbọ́n tó bá pa òun, o ò lè pa gbogbo family òun. Ọmọ ẹ̀ ń jẹ́ kó yí ẹ wípé bàbá òun wà bankable. Angel jẹ́ kó orékelẹ́wà. Angel ní tó bá pa òun, o ò lè pa gbogbo family òun. Angel ti already sọ fún ẹ pé àwọn lè má lówó, àwọn lè má lọ́rọ̀, bó ti jẹ́ kó yí ẹ pé his family is coming for you. Angel ti fún ẹ ní enough expo. Sórí ikú, kò sẹ́ni tó gbọ́n tó ikú. I'm not blaming you for anything and I will never blame you for anything.
And I understand the fact that you are a very young woman. Very young woman. I understand that fact. Because tó bá pẹ́ tó rú wa lọ́jọ́ orí, bóyá ò bá ní ìmọ̀ àti òye láti fi push, láti fi ṣàwọn nǹkan kan. But you are very young. Angel ti already sọ fún ẹ pé tó bá pa òun, o ò lè pa gbogbo ẹbí òun. Ọjọ́ tí audio yìí jáde, mo sọ fún ẹ, mo ní ìyàwó Angel, jáde síta wá sọ̀rọ̀ nípa fídíò yìí. Mo ní because àwọn èèyàn sì ń bọ̀, wọ́n máa wá bí ẹ nípa fídíò yìí. Mo ní pé tó o bá dẹ̀ sọ̀rọ̀ àbí táwọn èèyàn ò bá bí ẹ, mo ní pé tọ́mọ ẹ bá dàgbà, ọmọ ẹ máa bí ẹ. Unfortunately, àwọn ìyá àsìnkú ló lọ fọ́ọ̀sì lọ́wọ́ àwọn ṣẹpẹtẹrì. Orí bọ́n ṣe gbàjó nílé onípósí. Òrékelẹ́wà, ǹjọ́ lè jọ ọmọ ṣẹpẹtẹrì ló kú kó lọ mú ijó disco nílé onípósí? My dear, wo gbogbo àwọn tó ń ṣe bí ká ní pé wọ́n fẹ́ràn ẹ, ǹjọ́ lè jẹ́ ọkọ wọn ló kú kán lọ gbàjó disco nílé onípósí? My love, wo gbogbo àwọn tó ń sọ fún ẹ pé má dáhùn o, má dáhùn o, má dáhùn, má sọ nǹkan kan, ǹjẹ́ ó lè jẹ́ wípé ọmọ wọn, ẹbí ara wọn ni ọkọ ẹ ti sọrú nǹkan báyìí kó tó kú, kán wá ní kí ọmọ wọn dákẹ́? Ayé ò ní mú wa o, my dear. Set up ayé gidi leléyìí, torí wípé ìwọ náà gbọ́ nǹkan tọ́kọ ẹ ń sọ nígbà tó mọ̀ pé ìwọ náà ní irú nǹkan báyìí, ọkọ ẹ ti sọ irú nǹkan báyìí nípa ẹ. My love, kò yẹ kẹ́ ẹ pé gbogbo ọmọ Nàìjíríà kan dìde mọ́. Òkú òru ló yẹ kó fi ṣe, torí tó bá porí ajá, wọ́n á porí ìkòkò tán fi sè é. Tán bá fa gbùrù gbùrù afagbó. Ṣẹpẹtẹrì ìyá àsìnkú eruku Oṣòdì àdògán sùlẹ́lẹ́, owó ló ń wà. Tó bá wo ṣó ẹ̀, ó ń sọ pé ebi kún pa òun, òun ò lówó lọ́wọ́, kémi dárúkọ òun, òun nídìí owó. Àwọn tí ò lọ́pọlọ bíi tiẹ̀ náà, wọn ò bè lọ́wọ́ ara wọn wípé tí Lizzy bá tiẹ̀ wá dárúkọ ẹ̀, ṣé December tá a ti wà yìí níjọba fẹ́ dáwó pé kán lọ fún ẹ lówó, àbí mo jẹ́ lówó? Defamation, wọ́n máa ní kó o sọ pé kẹ́ni yẹn má bínú ni. But wèrè ní ṣẹpẹtẹrì, ebi ń pa, ebi ń pa ṣẹpẹtẹrì. Ẹ̀rí bó ṣe rí jálajàla bí ewé ọ̀gẹ̀dẹ̀, orí ṣẹpẹtẹrì ti burú. My dear, ìwọ náà wo ṣẹpẹtẹrì tó máa ń dárúkọ àwọn èèyàn, ó wá ń sọ pé kèmí dárúkọ òun bí kánípọ́n fẹ́ forúkọ ẹ̀ gbowó ń báǹkì. Gbogbo gimmicks yẹn, ó fẹ́ káwọn èèyàn má sọ̀rọ̀ òun mọ́. Ó fẹ́ ṣe bí ká ní pé ẹ̀rù jẹ̀jẹ̀ lòun. Ó fẹ́ scare àwọn èèyàn láti ṣe show or láti sọ̀rọ̀ nípa nǹkan tó wà nílẹ̀. My dear, gbogbo gimmicks ẹ̀ nírú àwa mọ̀, but ẹni tí ò lọ́pọlọ ò lè mọ̀. Kò dẹ̀ fẹ́ kí n sọ̀rọ̀ deeper, toró mọ̀ pé mo mọ much nípa òun, mo mọ bóun ṣe operate. Ṣẹpẹtẹ́rì, kò sẹ́ni tí ò mọ̀ ní film industry, kò sí ẹni tí ò ti bully. Kò kíyà àbèjì FK ọ̀ǹtìgbà tígbéyàwó ọmọ yẹn túká ló tó kì í, kò kì í. Ẹ wo FK yẹn, ìyá àbèjì, àwọn PDP fún ní deputy governor ticket. Ẹ rí attitude ẹ ni, ẹ rí ìwà ẹ ni, ẹ rí ìjọmọ ènìyàn ẹ ni. Ìjọ wo lẹ rí kí wọ́n fẹ́ rànyàn lẹ́wọ̀n kẹ́ ẹ bá FK níbẹ̀? Ìjọ wo lẹ́yìn ti rí FK kó jáde kó wá brag pé òun ní kọ́kọ́rọ́ prison lọ́wọ́? Ìjọ wo lẹ ti rí kéèyàn kan jáde kó wá sọ̀rọ̀ nípa FK? Bọ́n ṣe fún ní ticket deputy governor tó, mi ò rí ibi tí wọ́n ti ń fi orúkọ FK ṣàbúrú. Ṣẹpẹtẹrì yìí nìkan ni.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà lágbo òṣèré.
Bẹ́ẹ̀ni, lágbo òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede.
Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn. Ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbẹ́mi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Adé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà.